Thank you very much.
Years téèyàn máa fi ń ṣe apprentice, téèyàn fi ń kọ́ṣẹ́, ó pẹ́ jù bóyá 2-3 years ni. Ṣùgbọ́n àwọn tí mo ṣe freedom fún lẹ́nu, ẹni tó jẹ́ junior wọn, 6 years ni. Ẹlẹ́lẹ́fún wà ń bẹ, oní 14 wà ń bẹ. Arapa pé bí mo ṣe máa ń jẹ́ sí wọn, because èmi ò kì í máa ń compulsory fún wọn bóyá ẹ máa ṣe báyìí báyìí báyìí, máa kọ́kọ́ sí opinion wọn. Ṣe tí ready ká ṣe? Ah, ọ̀gá mi kò tí ì yá sà, kò tí lọ. Ọdún yìí tún ti lọ, ṣé ká tún ṣe? Ah, mi ò tí ní ó dàbọ̀. Style tí mo fi ń bá wọn ṣe nìyẹn. Ṣùgbọ́n nígbà tó di wípé àwọn ọmọ tó tiẹ̀ tún wá dé lẹ́yìn wọn lójú mi, àwọn èèyàn mo ti lọ síbi táwọn yẹn tó ti ṣe freedom fún ọmọ wọn, ah, kí ló ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà níbí, wọ́n ti join mi kan tó wọlé ọkọ, wọ́n ti join mi kan tó fẹ́ yàwó, wọ́n ti tí ó sì. So wọ́n á bẹ wá, ẹ má fọṣẹ yí mi, ẹ já ṣe kíní kúrò, ẹ má yẹ ká yé bú èmi fúnra mi. Ṣé ìtẹ̀ ṣe pé òun tí wọ́n ń ṣe nǹkan wáyé tó jẹ́ pé wọ́n dẹ̀ fẹ́ darúgbó sí group ẹ̀? Ṣùgbọ́n still náà, agídí ni mo fi mú wọn o, torí pé nígbà tí mo sọ́nà wọ́n tún ṣe ń ṣe bákan, wọ́n pọ̀ o, wọ́n ju báyìí lọ. Àdàpà pé ọ̀gá mi ní ìtìra yìí, mo tún fi wọ́n lẹ̀. Wọ́n bá àwọn tó ready láti ṣe ni wọ́n ṣe yìí. Ṣùgbọ́n àwọn tí mo kàn ń sọ fún yín nígbà yẹn náà ni pé àsìkò ọmọṣẹ́ ọ̀tọ̀, àsìkò ọ̀gá ọ̀tọ̀. Ẹ wo bí tí ẹ̀rí tán jókòó yìí, àwọn èèyàn kan jókòó síbẹ̀ lẹ́ẹ̀kan tí mo fi ṣáṣá ní ẹ lọ́ bá mi sọ fún lágbájá kó dìde kúrò mẹ́, ẹ bá mi sọ fún lágbájá kó dìde kúrò mẹ́, torí ẹnìyàn tútù láti wà ń bẹ̀ kò yẹ ń sìn. Reason is ọ̀gá, àyè ọ̀gá náà máa fi lọ ọ̀gá, àyè ọmọṣẹ́ náà máa fi lọ ọmọṣẹ́, owó ọ̀gá náà máa fi lọ ọ̀gá, owó ọmọṣẹ́ náà máa fi lọ ọmọṣẹ́, oúnjẹ ọ̀gá náà máa fi lọ ọ̀gá, oúnjẹ ọmọṣẹ́ náà máa fi lọ ọmọṣẹ́. So iye ẹ̀ tí mo fi wà ń bẹ̀ kọ́ yóò ṣe é gòkè, mo ti gbàyànjá, mo ti dọ̀gá. Ṣó ti ẹ̀yin sìn? So ṣùgbọ́n bàtí mo sọ yẹn kò yé wọn. Ẹlòmíà ní à ẹ bá máa ṣe freedom sí ọ̀gá wa, ẹ̀ ní máa pè wá síṣẹ́, ẹ̀ ní máa ṣe kinní kan. Ọlọ́run ní ṣayé yín bẹ́ẹ̀, ẹ̀ tí ẹ̀ ní bẹ̀bẹ̀ ṣẹ́ lágbára Ọlọ́run. Iṣẹ́ náà máa fi wẹ́yìn káàkiri. Àdé stage kan lágbára Ọlọ́run, ẹni a máa sọ pé ẹ wo, ẹ ṣe pẹ̀lú mi fúnṣẹ́ yẹn, ẹ má bínú, mo busy, bó ṣe máa rí fún yín nìyẹn. Nígbà tí wọ́n bá ń ṣe oríire tó ṣe rere, òun ní iyì tèmi fún ara mi. Tí wọ́n bá wà lẹ́nu wẹ̀, tí wọ́n ti di ìràwọ̀ ńlá, tí wọ́n bá ń interview wọn, táwọn yé bí wọ́n lè rè pé à ibo ló ti kọ́ṣẹ́, tí wọ́n bá ń mention orúkọ mi, èmi náà tún gòkè sí ni. So ó tẹ́ mi lọ́rùn lágbára Ọlọ́run. Ẹ máa gbà yọ̀ǹda lónìí. Tẹ́ bá sì ti gbà yọ̀ǹda yìí lágbára Ọlọ́run, ohun rere gbogbo Ọlọ́run á yọ̀ǹda fún yín. Òkè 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 tí gbogbo èèyàn ń lọ nídìí iṣẹ́ yìí, ẹ débẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Nǹkan méjì ló wà, aburú àti ire. Gbogbo tó ń jẹ́ aburú nínú ọjọ́, nínú ọ̀sẹ̀, nínú oṣù, nínú ọdún, aburú nínú iṣẹ́, aburú nínú ayé, ní gbogbo ibikíbi ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe gbà yọ̀ǹda lẹ́ni, aburú á padà lẹ́yìn yín. Ní agbára Ọlọ́run, gbogbo tó ń jẹ́ ire nínú ọjọ́, nínú ọ̀sẹ̀, nínú oṣù, nínú ọdún, nínú ayé, everywhere, gbogbo mẹ́rin àgbáńlá ayé, ire ló máa wá yín kiri. Wọ́n máa fi lè wá yín rí. Tẹ́ bá ń lọ síwájú, ẹ̀kọ́ rẹ̀. Tẹ́ bá bójú ẹ̀yìn, ire lẹ máa rí. Ṣé wàá ríṣẹ́ yìí ní agbára Ọlọ́run? Lóòótọ́ àtòdodo, a pọ̀ gan ní theatre industry, a pọ̀ gan. Ẹlòmíì a máa sọ wípé à kìíní kan, mo ṣe lọ sí location kan recently tí mo wà lẹ́kọ̀ọ́ ní last week. Mo pàdé máa nǹkan bẹ̀, mi ò mọ̀. Ó ṣe ní mọ́kàn fọ́ kìíní, ah, Ṣẹ́gun, àbá àwọn ọmọ mi ní ó rántí. Ẹ má bínú sáà, mo ṣáà kí dáadáa. Wọ́n á ṣàlàyé, ah, wọ́n á sọ iṣẹ́ kan táwọn àlásàrì yá ń gbà kan. Èmi ni mo ṣe kíní kan, kíní kan, àgbà táwọn àbílò dé ọwọ́ mi náà dé sí kíní kan, ẹ̀ẹ́ ṣe wá pa. Mo ṣáà kí bí ẹ pé mo ti rántí. No, yes, yes. Ìgbà tí wọ́n á kúrò ń bẹ̀, ẹni yẹn tún wá ṣe bẹ́ẹ̀ sẹ́lòmíì. Ó ṣe bẹ́ẹ̀ sí ní èèyàn mẹ́ta, wọ́n wá ń sọ̀rọ̀ ẹ̀ bí kan. Èmi náà wà ní mọ́tò mú wọn gbọ́. Ah, kí ló ṣe? Á dẹ̀ máa lọ sọ fún àwọn èèyàn pé òun ṣe tíátà. Òun ò kú ṣe tíátà, ọmọ ọmọ ẹ, wọ́n ṣe bá Ọlọ́run ní ṣayé yín bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run ní ṣayé yín bẹ́ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa júwe ara yín wípé à ń ṣe nǹkan báwa. Ayé ló máa rí yín náà bá àmọ́ yín náà ṣe bí ẹ má fojú pamọ́ fún wa kíní kan lágbára Ọlọ́run. Ọmọ ọ̀tá bù yín sùn, ẹ sanwó ta sùn yín. Ẹ bá rí mọ́tò mi, mo tí ń tiẹ̀ ní kò sí lójú ẹ̀ tí ń tiẹ̀ torí sì máa sanwó ta ni. Lẹ́yìn tí ń tiẹ̀ tí wá sí lọ, màá tún mú kíní wájú, màá tún ṣe báyìí, màá tún mú glass, màá tún fi sí. Torí mo Tá a bá san ká tó wọlé, tá a bá fi lè jáde láàárọ̀, lágbára Ọlọ́run, ṣe máa rí fún yín nìyẹn. Ayé ò ní fẹnu ẹ̀ sọ̀rọ̀ yín. Ẹ máa gba certificate yẹn lénìí. Lẹ́yìn tí ẹ bá gba yẹn, ẹ kàn ní lọ jù síbi kan. Ẹ wá ní banújẹ́ pẹ́ ṣe gbà. Ẹ máa máa gbá àmàdé tí mo ti tẹ̀ tí ẹ ti gba kí ni ti bẹ̀rẹ̀. Torí lẹ́yìn tí ẹ bá gbà yìí, ọ̀nà yín máa ṣí. Níbi iṣẹ́ yẹn, ọ̀nà yín máa là, òkè òkè lẹ́ máa lọ ní agbára Ọlọ́run. Normally, owó tí ẹ fún mi lẹ́ẹ̀kan lọ́sùn máa bá mi kó fún yín. Màá fún yín kẹ́ fi kún owó mineral. Mo ti kà ₦12,000. Ẹ má worry, èmi fún yín kẹ́ fi ṣe, ẹ kàn fi ra mineral fáwọn àlejò, ẹ má worry. Lágbára Ọlọ́run, gbogbo àdúrà tí mi gbà mí lè ní máa mọ́ yín. Gbogbo àdúrà táwọn ọ̀gá ti gbà mí lè ní máa mọ́ yín. Ó ti mọ́ yín. Gbogbo àdúrà táwọn òbí yín ní ọ́nú tó ní nínú láti gbà fún yín, tó ń gbà fún yín ní gbogbo ó ti mọ́ yín lágbára Ọlọ́run. Ẹ̀mí kọsẹ̀. Gbogbo tí a bá ń sọ lórí screen, lórí stage, ó máa dùn ayé létí ni. Ẹ̀ ní sọ èyí tó máa mú yín lóhùn. Ọ̀rọ̀ lèèyàn máa sọ tó máa fi ná lówó. Ọ̀rọ̀ lèèyàn máa sọ tó máa fi lẹ̀ lóko. Wàláì, lágbára Ọlọ́run, ọ̀rọ̀ tẹ́yìn máa máa sọ máa pa ó fún yín. Ọ̀rọ̀ tẹ́yìn máa máa sọ máa gbé ìdílé yín lárugẹ, ó máa máa gbé orúkọ mi lárugẹ, á máa gbé industry wa lárugẹ, á máa gbé Nàìjíríà lárugẹ, á máa gbé Áfíríkà lárugẹ. Ẹ ṣaṣojú káàkiri àgbáyé lágbára Ọlọ́run. Ẹ̀ ní móríṣẹ́kú léyìí tẹ́ wá ń lọ yìí, ìràwọ̀ tèmi náà ní lọlẹ̀.
Ọ̀gá mi jẹ́ ẹni tó ní ìtẹríba púpọ̀ púpọ̀, tó jẹ́ pé àtọmọdé àtàgbà pátá ló máa ń tẹríba fún. Mo rí yẹn mú lára wọn. Mo dẹ̀ tún rí ìrírí ayé ní ọ̀nà tó tún yàtọ̀, because acting world is another movie world, let me put it that way, is another world on its own.
Ìpèníjà nínú iṣẹ́ tíátà, kíní kan wà nínú iṣẹ́ tíátà: if you want to act, you have to be determined.
Wàhálà tó pọ̀ ń bẹ́ẹ̀ o, tó ní regret kó ṣe gba certificate yìí o. Mo tó bá bá ayọ̀ ní fún ẹ, wàá fi ṣe nǹkan rí lágbára Ọlọ́run. God bless you.
Ọmọlára Adédàs.
Ọmọlára, congratulations. Wàá fi ṣe nǹkan rí lágbára Ọlọ́run. Ìgbà tó gbé sí.
Àṣẹ.
Iṣẹ́ náà ṣe o, oníjọra ẹ lójú o.
Àṣẹ. Àṣẹ. Àmín.
Next one. Ọ̀gá wa Fathia Balógun, ẹkú àdúrótìmà àti àárọ̀ ni wọ́n ti wà ń bí a bá wọn ní ẹnu iṣẹ́ ni. Ẹ ṣe gan. So a máa wà ń bí pẹ̀lú president wa nígbà tí dédé náà tó máa ṣẹlẹ̀ kí gbogbo fàájì tó bẹ̀rẹ̀. Ọ̀gá wa Ibrahim Chatta, àwọn ọmọ yìí olóríire ni wọ́n lè ní wọ́n kó gbogbo èrò wá síbí. I am very sure pé ọ̀pọ̀lọpọ̀ wa la fi location sílẹ̀ la break ẹ̀ ká tó wá síbí. Olóríire ni yín, olóríire lọ̀gá yín. Ṣẹ́gun Ògúngbè, bí mo ṣe máa ń lọ tó tí bá ti rí call ẹ̀, ẹ̀rù máa ń bà mí ni. Màá yà pa fóònù gbà mí àbí kí n sá lọ kí n má tètè gbé, torí ẹni yìí ni iye ara ẹ̀ ò ní bàjẹ́ o. Ògo tọ́lọ́run fún ẹ kò ní wọlé o. Tí gbogbo wa ń bì, ẹ jẹ́ kí n gbàdúrà ọ̀gá mi fún wa. Tí gbogbo wa bá lo 150 years láyé, orúkọ ò ní fi wálẹ̀ lọ o. Gbogbo ẹni tó ti lórúkọ ń bì, a máa ga sí ní lágbára Ọlọ́run. Ọ̀gá wa Ibrahim Chatta, ẹ bá mi present certificate fún ọmọ.
Princess Adébìtì.
Láti school Ṣẹ́gun Ògúngbè Films, wọ́n fún yín ní certificate gẹ́gẹ́ bí ẹni tó kọ́ṣẹ́ yanjú lẹ́ni ìtọ́ ń ṣe freedom fún yín. Ọlọ́run á sọ yín dọ̀gá o, Ọlọ́run á sọ yín dọ̀gá o, Ọlọ́run á sọ yín dọ̀gá o. Ọlá kò yá mi kẹrí o. Gbogbo tí wọ́n fi ń jọ̀gá láyé, Ọlọ́run á ṣe fún yín o. Ọlọ́run á jẹ́ kẹ́ yín wọ́n fọ́gà yín o. La hawla wala quwwata illa billahi.
Thank you, God bless you. No, má lọ, ń bọ president wa bí, má lọ. Thank you. Ẹ ṣé gan, ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a wà nínú hall yìí, àfẹni tó bá ń jẹun lọ́wọ́, ẹ bá mi dìde sókè, ẹ jọ̀ọ́. Àfẹni tó bá ń jẹun lọ́wọ́, tó o bá jẹun lọ́wọ́, dìde sókè. Tó o jẹun lọ́wọ́, dìde sókè. Ẹ ṣé gan. Láàárín ìṣẹ́jú kan, tó o bá ṣe fẹ́ kó rí fún ẹ, ó yá, nàka sí àwọn ọmọ yìí pé bẹ́ẹ̀ ni kò ṣe rí fún wọn lẹ́nu iṣẹ́ wọn. Àdúrà. Bẹ́ẹ̀ ni kó rí.
Kó sì ṣe bẹ́ẹ̀ lórúkọ gbogbo tá a gbàgbọ́. Àmín. Thank you. Congratulations. Ẹ lọ jókòó. Ẹ lọ jókòó. Congratulations o. Ẹ kú oríire náà. Ẹ lọ jókòó. Wọ́n yìí máa pè yín oko tí ẹ ó máa ṣe, ó máa ṣe. Thank you. So sister mi, ká full stage wa ń sà wá la ní stage yẹn sìn. Thank you. Màá gbé fóònù fún unbeatable president, the great achiever, go-getter, great leader, Ọ̀túnba Makin Amusan, the national president of our great association, TAMPAN, to welcome our chairman, aládùúró tí wa. Mo sọ kinní kan lẹ́yìn sẹ́ kó tó di pé chairman wa wọlé. Mi ò tí mọ̀ wọ́n dáadáa gbà yẹn. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí náà, èmi àti wọn ò sún mọ́ra dáadáa. Mo mi mọ̀ bí wọ́n like mi tó bẹ́ẹ̀ bọ́tẹ́ èmi àti wọn fẹ́ sún mọ́ra dáadáa, bọ́ máa ń fi wọ́n lálàá. Máa ń fi MC lálàá. Àrẹ̀jà, kí ló ṣe? Máa ń fi MC lálàá. Lágbára Ọlọ́run, gbogbo àdúrà tí gbogbo wa ń gbà fún yín á mọ̀ yín lágbára Ọlọ́run. Tẹ́ ẹ bá pè wọ́n sí party 10, wọ́n á wá mẹ́sàn-án. Tó bá wá mẹ́sàn-án, wọn ò ní lọ láì fi nǹkan kan lẹ̀. Tá a bá kó gbogbo owó yẹn papọ̀, tó bá fi ṣe nǹkan kan fúnra wọn, ó tó kọ́ Cocoa House. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ ní wálẹ̀ láéláé. Pẹ́sì, ẹgbẹ́ náà yà.
TAMPAN, TAMPAN, lórúkọ ẹgbẹ́ wa, lórúkọ gbogbo òṣèré káàkiri àgbáyé, la kí olówó Èkó Ayédáadé, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tó ń rí jẹ tó ń fẹ́ ní ìkejì jẹ, ẹni tó jẹ́ pé tó o bá sunkún délé MC, o bá lé o bá lé, wàá rẹ́rìn jáde ni. Ẹni tó jẹ́ pé a lè ka thousands of artists tí MC tó ti ṣe dáadáa fún. For the past 4 years, láti ọdún 4 sẹ́yìn, tá a máa ń ṣe convention nínú ẹgbẹ́ TAMPAN, gbogbo ẹni tó gba first tá a máa ń fún ní owó àti ẹ̀bùn, MC ló máa ń gbé sílẹ̀. A fún wa ìgbà míì, a fún wa ní 1 million, a gbé fíríjì ńlá, a gbé sí. Ìgbà míì, a fún wa ní 1.5, a gbé plasma, a gbé sí. Àti ìmọ̀ntọ́dún yìí bó ọgbà yẹn dẹ̀ ní kò ì sómi, kò ì sẹ́jẹ̀. Lórúkọ gbogbo àwọn òṣèré tí wọ́n wà níbí àti tí wọ́n ò sí níbí, la kí yín, ẹ káàbọ̀, ẹ kú gbà gbogbo. Owó ò ní tán lọ́wọ́ yín, iyì kò ní tán lára yín. Ipò tẹ́ wà yìí, Ọlọ́run á tún gbé yín jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run Ọba. A kí yín, ẹ káàbọ̀. Thank you for your support all the time. God bless you. The authentic chairman of National Union of Road Transport Workers, Lagos State Chapter, Àánú Olórígbà. God bless you, sir.
Thank you so much, my president. Thank you so much. Ní báyìí, máa pe alága àti olùdarí Ṣẹ̀gọ́ láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a wá àti láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà níbí. Ẹ tún ṣàdúrà fún wa kọ́lọ́n jẹ́ ká délé láyọ̀ tó ti yé yín sìn. A lè máa dúró síta láti rí ẹ̀yìn fún ara yín. Ó ti yé yín, ẹ gba ṣàkáǹtì fún wa níta bẹ́ẹ̀. Thank you so much.
Kí wọ́n mú púpọ̀ nínú ìṣe mi ọ̀gá wọn bí ní theatre industry. Kí wọ́n bá dẹ̀ máa ṣe àwòkọ́ṣe àwọn èèyàn káàkiri, kán make sure wípé àwọn wà àwòkọ́ṣe àwọn èèyàn dáadáa ní industry. So kí wọ́n try láti máa work hard. Ó normal kéèyàn kọ́ṣẹ́. Wọ́n ṣe bí èmi sí iṣẹ́ tíátà, mo tún kọ́. So ó better kéèyàn kọ́ṣẹ́ kó mọ̀. So ó ló máa fà nígbà téèyàn bá tiẹ̀ jẹ́ èèyàn tó lórúkọ tí ò ní máa ṣe yamayama káàkiri orí social media. Arapa ẹ̀kọ́ tó kọ́ níbi iṣẹ́ yẹn á máa pẹ̀lú ẹ̀ ní gbogbo ọjọ́ ayé ẹ̀.
Ìdojúkọ lóríṣiríṣi tó wà ní pé bí kí n lọ sóko eré, kí n má lówó lọ́wọ́, kó má sówó, tí ò ṣe pé mo fẹ́ lọ gbowó ń bẹ̀ bọ̀. Mo ní àforísí, mo forísí pé mo mọ̀ pé mo sì máa máa gba owó yẹn, mo dẹ̀ forísí.
Mummy, ṣé dandan ni o fi kàwé ni? Wọ́n ní pé mi ò kàwé, kó mi ní kọ́kọ́ ṣe ọwọ́ ni. Ṣé mi ò lè kàwé?
Ajíbọ́lá, ìyá ẹ̀ bá ẹ sọ lóògbọ̀. Ọmọ ṣé mo bí wọ̀nyí ṣá? Ṣé mi mo bí ọmọ ilé? Ah, láìláì yé mi kọ́ mo bí ilé mi kọ́ mo bí ilé. Ah, ìyá Ajíbọ́lá, wọn ló gbọ́ ọmọdé wá fún mi o. Mo lọ sí gbọ́ ọmọ wẹ̀rẹ̀ yìí wá fún mi. Ajíbọ́lá, mo sọ rẹ̀ dánmọ̀ kọ́ mọ́. Ìwọ ló jẹ́ kó sọ̀rọ̀ sí mi.
Thank you, thank you. The microphone back to the judges.
Most people don't understand the pre-production, the production, and post-production. But I will give you 50% on that because you actually tried. And doing a solo performance is the most difficult thing you want to do in theater. So for you to actually know what you're doing and you actually got it right 40%, you did well.
Ta ni alága àkọ́kọ́ fún Igi Àlọ́yè?
Ṣẹ́gun Ògúngbè.
Practical, alága union yẹn fún àwọn agbèrò. O ti wá di alága ń sìn. O wá fẹ́ address àwọn ọmọ tó ń tẹ̀lé ẹ wípé o ò fẹ́ ìwà jàgídíjàgan tàbí ìwà ìdàlúrú. Jẹ́ ká rí ẹ.
Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ ní sùúrù. I want everybody to be very, very calm on here. Gbogbo wa mọ̀ pé ojú tó fi máa ń wà àwọn àgbèrò nísìnyí àti àwa union, ó máa ń dàbẹ̀ ni pé àwa ni jàgídíjàgan, àwọn là ń ṣe jàgídíjàgan jù ní gbogbo ayé yìí. But I want you all to just prove them wrong. Let them know how we can do. Like, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé we can do better. Mo ń fi Ọlọ́run fi bẹ̀ gbogbo yín. Everybody can do better. I am begging you all. And we can do it. God bless you all. Thank you.
The first one, 100.
Ó gbà á tán.
First one.
Ẹ bá ń fún látẹ̀wọ́. Ṣẹ́gun Ògúngbè yẹn ó gbà á.
The second one.
Ẹ.
Kìíní yẹn, ó like ó yẹ kó lọ báyìí.
Straight.
So ó wá wá báyìí.
Ó wọ bí ìgbà téjò rìn.
So ibi tó ń lọ ló padà dé, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀.
Okay.
So bí ó ṣe mú kinní yẹn, ó mú wípé ẹ ti jà, mo fẹ́ bá yín parí ìjà.
Okay.
Ṣùgbọ́n tí n bá gbọ́ question yẹn dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ di chairman, address àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
So ṣùgbọ́n nǹkan tá a fẹ́ kó lò gangan nínú nǹkan tá a fẹ́ kó ṣe, òun náà ló ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ló ti bẹ̀rẹ̀ ni.
Máàkì wa ń kọ́?
35.
Ẹ bá ń fún látẹ̀wọ́. Èmi náà wò pé Django sọrú òyìnbó tó tó yìí gbogbo ìgbà tó ń ṣe chairman. Ìyẹ̀rù gan ò sọ gbogbo àsìn. Next, Destiny Iyọlá. Destiny Iyọlá. Django ló máa ma sọ àṣọ ẹ wá ilé ṣe iṣẹ́ fọ́ ni.
Wọ́n ní dárúkọ iye traditional films tí Ṣẹ́gun Àkànní Ògúngbè ti ṣe. Traditional films tí Ṣẹ́gun Àkànní Ògúngbè ti ṣe. Kí dẹ̀ ni àkọlé ẹ̀? Yeah.
Ìyá wa ràn lọ́wọ́.
Ẹ sà, ẹyọ kan. Òfin ìlú wa.
Ẹ bá ń ṣalátẹ̀wọ́. Sorry, èmi kọ́ judges, ẹ̀yin náà dẹ̀ gbọ́ sí mi lẹ́nu.
All right, practical.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sún sẹ́yìn. Nǹkan tí mo mọ̀ nípa ẹni mo sọ. Ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn.
1 to 8. Your question.
Number 7.
7. All right. Question 7 yẹn sọ wípé gbajúmọ̀ ni ẹ láàrin àwọn òṣèré. Wọ́n mọ̀ ẹ́ káàkiri nílé lódò lókè òkun. Ó wá tẹ̀lé àwọn ọ̀rẹ́ ẹ lọ sí patí. Ó wá mọtí yó. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràda lójú títì. At the end of the day, ó sùn sẹ́gbẹ̀ẹ́ títì. Ó gbàgbé sùn lọ síbẹ̀. Ìgbà tó máa fi lajú, àwọn èrò ti pọ̀ lórí ẹ. Gẹ́gẹ́ bí gbajúgbajà òṣèré, kí ni reaction ẹ?
You have the microphone and the floor. Action.
Ẹ̀yin tẹ́ dúró yìí ti block gbogbo àwọn èèyàn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò sí time láti waste. Ẹ jẹ́ ká lọ jókòó náà. Ẹ jọ̀ọ́, tó rọ lọ́rùn.
Tẹ́ bá jókòó, ẹ máa rí ẹ rí better ju bẹ́ẹ̀ ṣe ń dúró yẹn lọ. Thank you, thank you.
Bó o tiẹ̀ dìbò, ti wọlé. Ire o, wàá fi ṣe nǹkan tó dáa.
Ó parí. Mo like jọ́ọ̀jì eléyìí. Tẹ́ ẹ bá mark JAMB question wà láì 250. Ọmọ yà wọ Unilag sòsè ni.
Àwọn tó ń graduate lénìí, kí wọ́n wo ipasẹ̀ ọ̀gá wọn, because ọ̀gá wọn jẹ́ èèyàn gidi tó wà very hard work. So Uncle Ṣẹ́gun Ògúngbè, wọ́n wà very very hard work, so everybody ló dẹ̀ mọ̀ wípé gbogbo iṣẹ́ wọn, àwọn èèyàn máa ń love ẹ̀. So mo fi kí àwọn ọmọọṣẹ́ wọn náà tí wọ́n graduate lénìí kí wọ́n mú ọwọ́ ọ̀gá wọn.
Ṣẹ́gun Ìdòwú to the stage. Ṣẹ́gun Ìdòwú, chief náà máa fi léyìí ṣe nù fíìmù ẹ wò kàn. Question.
Ọ̀kan nínú olóyè ẹgbẹ́ TAMPAN ni ẹni tí ó jẹ́ ọ̀gá yín, Ṣẹ́gun Àkànní Ògúngbè jẹ́. Kí ni orúkọ oyè wọn?
Director of organization.
Alright, to the practical. Mi ò sí ní position láti sọ bóyá ẹgbàá bóyá ẹ̀sìn. Practical. Alright. Question 5 yẹn sọ wípé gẹ́gẹ́ bí olóṣèré tí ó kọ́ṣẹ́ tó mọṣẹ́, láì sọ̀rọ̀ rárá, ẹ gba lẹ́tà kan, ẹ kà á. Ìgbà tí ẹ ka lẹ́tà yẹn, wọ́n ti award 10 million contract fún yín. Báwo ni àwọn èèyàn ṣe fẹ́ mọ̀ wípé lẹ́tà tẹ gbà yẹn, wọ́n award contract fún yín láì sọ̀rọ̀ rárá? Ẹ máa wo. All right, thank you. Hello, Jude.
Number one, perfect. So number two, good, because it is very difficult to call expression in place without saying a word, and you try your best to pass your message to your audience. Kudos.
All right, thank you. Ẹ pa àtẹ́wọ́ fún un. Ọlámiòtán Ọlásùnmọ́yè to the stage. All right, theory. Tó ní lọ́kàn wípé òun fẹ́ ṣe tíátà, òun dẹ̀ fẹ́ ṣe oríire nídìí ẹ̀. Kí ni nǹkan àkọ́kọ́ tó gbọ́dọ̀ ní lọ́kàn? Determination. All right. Practical. Ẹ sọ wípé nǹkan àkọ́kọ́, ẹ mú èèyàn méjì tó bá wù yín, kíkan nu wọn mú glass cup dání. Tó bá ti wá dé, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọkọ yín ẹnìkan wà tẹ́ ẹ rí bẹ́ẹ̀ nípò ní problem family yín. Ẹ wá ti ní lọ́kàn wípé ẹ fẹ́ pa á. Ẹ ti fi poison sínú ọtí fún un. Ṣùgbọ́n nígbà tẹ́ máa jáde, tẹ́ máa wọlé bá wọn, ọkọ yín ọ̀gán ló gbé drink tí poison wà nínú èyàn dání bẹ́ẹ̀ ni kò fẹ́ mú, láì pariwo, láì bara jẹ́, láti jẹ́ kí ènìyàn mọ̀ pé ẹ fi poison sínú drink tó wà lọ́wọ́ ẹ̀. Báwo lẹ ṣe máa ṣe?